Òun ni wípé àwọn olóyìnbó máa ń pe kinní kan ní fairness, bí mo ṣe wí, ká pín ní dọ́gbandọ́gba. Láti ọdún 1976 àbí 79 àbí nǹkan kan thereabout tí ìpínlẹ̀ Ògùn tó ti jẹ́ dídá sílẹ̀, látìgbà náà ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, 1976, February 3rd 1976 tí wọ́n ti dá ìpínlẹ̀ Ògùn lẹ̀, ló ti jẹ́ pé tí ọmọ Ẹ̀gbá tó bá ti ṣe gómìnà, Ìjẹ̀bú àṣẹ, Rẹ́mọ àtúnṣe. Wọ́n ní láti 1976 yìí títí tó fi dídé di àkókò yìí, ọmọ Yewa kankan ò ṣe é. Ṣùgbọ́n lákòókò yìí náà wá ní Yewa ti ní ọmọ tí wọ́n lè fà á lẹ̀ láti ṣe gómìnà nípínlẹ̀ Ògùn. Èyí ṣe tẹ́gbà ò ṣàtìlẹ́yìn fún wọn nígbà tí Yewa ń ṣàtìlẹ́yìn fáwọn ọmọ Ẹ̀gbá tó ti ṣe gómìnà sẹ́yìn?
Ní ohun tó sọ, ṣàlàyé fún mi. O ní wọ́n ṣe lọ́mọ tán lè fà sílẹ̀, kò séèyàn tán fà sílẹ̀ tẹ́lẹ̀. Ohun tó sọ ni mò ń sọ. O ní pé wọ́n ti ní ẹni tán lè fà sílẹ̀. Tó o bá mọ̀, máa sọ fún ẹ. Ní 2011, ẹ̀gbọ́n mi, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó pè mí pé kí n lọ ṣe Yewa, kí n tẹ̀lé Olúrìn. 2011, ọmọ Yewa ni. Kò síbi tí mi ò bá dé ní 236 wards tó wà lóògùn State.
Tẹ́ ẹ tẹ̀lé wọn?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Nígbà yẹn wà ní PDP.
2011, yeah, 2011, 2015, mi ò kí n sọ ọmọ Yewa, but lóṣèlú, ọmọ mi ní Gbóyèga Isaka, àbúrò mi ni.
GNI.
GNI. Kò síbi tí mi ò bá dé ní 2015, ọmọ Yewa ni. Mo fẹ́ kí Yewa ṣe, mo tẹ̀lé káàkiri. 2019, mo tún tẹ̀lé káàkiri. Kò tí ì kú, ó wà láyé. Mo ṣe ti Yewa dáadáa. 2023, àbúrò mi, His Excellency Senator Ìbíkúnlé Amosun, for the first time ever, èèyàn kan ṣo ló jáde ń Yewa láti ṣe governor. Àwọn Yewa ò dìbò fún Dàpọ̀ tó wà lórí oyè náà dìbò fún. So pé wọ́n ṣe ẹ̀rọ ọmọ kan, wọ́n rí àwọn ṣé jẹ́ ó kójú wọn, wọ́n ń jáde, wọn dìbò fún wọn ni. Mo dẹ̀ tẹ̀lé wọn, àwọn mẹ́ta, àwọn méjì tí mo sọ yẹn, Olúrìn 2011, 2015, 2019, Gbóyèga Isaka, mo tẹ̀lé. Kò ṣe pọ̀ jáde lẹ́gbàá àbíbò mi, mi ò ṣe tiwọn, tí Yewa mo ṣe. Ẹ̀fẹ̀ Yewa, n ò dẹ̀ fi wọ́n lẹ̀ gbọ̀n ṣá. Àkókò tọ́lọ́mbáyàn fún wọn, wọn á débẹ̀. Tó sún èmi nínú mátà ẹni tó ń sọ yìí.
Bàbá, ẹ padà yọ ìgò lójú lórí ọ̀rọ̀ yìí.
Mo yọ pé kó o rí ojú mi, ojú abẹ ló pé.
Bẹ́ẹ̀ni.
Kójú ríra kòrókòrò.
Tọ́n bá fẹ́ gbà ní ticket nínú APC ńkọ́?
I'm not a pessimist. I'm very very optimistic. Á fún Ẹ̀gbá. Yes.
Ó dá yín lójú?
Ó dá mi lójú.
Tàdá.
Ah, mi ò mọ ohun tó ń jàdá bọ̀ tó dá, ó dá mi lójú. Wọ́n ṣe ní fún wa. Ah, kò séèyàn tó ń ṣe àṣedànù. Ibi tí bò pọ̀ sí rèé. Ó mọ̀ pé tí wọ́n bá dìbò lóògùn State, nínú 100, 66 ní ìbò tó ń dì ní Central. Tó bá mọ̀, lọ ṣèwádìí ẹ̀. Àwa sọ gbogbo yẹn nù. Kó síbi tí wọ́n ti ń ṣe. Mo jèrè ni wá, a máa jèrè sí yẹn ni. Ẹ̀gbá ló kàn, Ẹ̀gbá ló máa ṣe.
Ẹ̀gbá ló kàn.